Náà lọ, ẹ̀mí mọ́ fún ara rẹ̀, afẹ́kọ̀ọ́ sọ̀kalẹ̀ sínú ayé ẹnì kọ̀ọ̀kan láti tún ọ̀rọ̀ náà fún wa. Lórúkọ Jésù ló yá sọ̀kalẹ̀ wá. Gbogbo ẹ̀yin ẹ̀mí tí máa ń takò ọ̀rọ̀ Ọlọ́run ní àyíká àti àgbègbè orí ẹ̀wọ̀n lóògbé lọ. Lórúkọ Jésù ẹ̀wọ̀n lóògbé lọ. Láti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ náà, Ọlọ́run wa bá wa lọ. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen.
Amen.
Ẹ jẹ́ ká fi tàbí jókòó. Mo kí wa kú àdúrà lórúkọ Jésù àgbàgbà yọrí àdúrà tó ń bọ̀. À ń lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run láì fi àkókò wa falẹ̀ púpọ̀. Àkòrí ọ̀rọ̀ náà ní gbogbo ní ilé Olúwa kìí ṣe ibi ìsápamọ́ fún àwọn ẹlẹ́ṣẹ̀. Ẹ jẹ́ ká jọ sọ bẹ́ẹ̀. Ilé Olúwa kìí ṣe ibi ìsápamọ́ fún àwọn ẹlẹ́ṣẹ̀. A lè sọ pé ilé Olúwa kìí ṣe ibi ìsádi fún àwọn ẹlẹ́ṣẹ̀. Amen. Ọ̀rọ̀ yìí jáde sí àwọn kan nínú Bíbélì. Ó sì fẹ́ jáde sí èmi àti ẹ̀yin náà lóòrọ̀ yìí. Kí ló mú tí ọ̀rọ̀ yìí fi jáde sí wọn nígbà náà? Òun náà ní pé wọ́n ń pinnu lọ́kàn wọn láti sin Ọlọ́run. Ṣùgbọ́n wọn ò pinnu láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Torí pé ìgbàgbọ́ wọn ni wípé bí àwọn bá ti dẹ́ṣẹ̀ níta, ní kété tí àwọn bá ti wọlé Ọlọ́run, táwọn bá ti ní Olúwa dáríjì mí, àti pa ẹ̀ṣẹ̀ náà rẹ́. Ni Ọlọ́run fi wá ránṣẹ́ sí wọn nígbà náà pé kò rí bẹ́ẹ̀. Ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì lónìí nìyẹn. Bí mo bá dẹ́ṣẹ̀, mo bá di Sunday, màá kúkú tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Bí mo bá ṣe Ọlọ́run láàárín ọ̀sẹ̀ yìí, ó bá di ọjọ́ 8, máa ṣe kí ni? A bẹ̀ Ọlọ́run. Lóòótọ́ la máa bẹ̀ Ọlọ́run. Ẹlòmíì àti ẹ̀ máa sunkún, Olúwa dáríjì mi, àṣìṣe mi, ẹ̀ṣẹ̀ mi. Adé mi náà mọ̀ fún ara mi pé ẹlẹ́ṣẹ̀ ni. Sọ́sì ẹgbẹ́ ènìyàn máa ra ẹgbẹ́ ẹlẹ́ṣẹ̀ ni òun kó ṣe kí ni ó tún jókòó sínú ẹ̀ṣẹ̀. A ní mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni, Olúwa dáríjì mi. Ṣùgbọ́n kí ni ìdánilójú tó ní pé Ọlọ́run dáríjì? Kí ló fi hàn fún pé lóòótọ́ Ọlọ́run ti dáríjì? So ìdí ni ẹjọ́ ọ̀rọ̀ yìí fẹ́ fi jáde sí èmi àti ẹ̀yin náà lówùrọ̀ yìí tí a gbé orúkọ Kìrìsìtẹ́nì hárí ṣùgbọ́n tí a sì wà nínú ẹ̀ṣẹ̀. Fún àwa tí a rò wípé bí mo bá ṣe lè níbí, màá gbé ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run á dáríjì mi. Mo gbàdúrà lórúkọ Jésù, agbára tí a ó fi gbé ẹ̀mí máa yọ̀ ọ̀dà rẹ̀ fún wa lówùrọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jeremáyà nítorí àsìkò wa. Jeremáyà orí 7, ká bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 1. Àjẹ́ kó yá díẹ̀ torí ó fẹ́ pọ̀ díẹ̀. Orí 7 láti ẹsẹ̀ 1.
Ọ̀rọ̀ tí ó tọ̀ Jeremáyà wá.
Ọ̀rọ̀ tí Olúwa rán tọ̀ Jeremáyà wá. Yes.
Láti ọ̀dọ̀ Olúwa wá wípé, dúró ní ẹnu ilẹ̀kùn ilé Olúwa.
Dúró ní ẹnu ilẹ̀kùn ilé Olúwa lọ́jọ́ ìsinmi tó bọ̀ yìí. Ní àkókò tí gbogbo ènìyàn ń bọ̀ wá láti wá wọlé Olúwa. Bóyá ká sọ pé ọ̀rọ̀ tó tọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run wá lórí òkè wípé ẹ dúró ní ẹnu ọ̀nà ilé Olúwa. Kí ẹnikẹ́ni tó wọnú àgọ́ wá, ẹ ṣe àlàyé àwọn ọ̀rọ̀ wọ̀nyí fún. Yes.
Kí o sì kéde ọ̀rọ̀ yìí wípé, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, gbogbo àwa tí a jọ jókòó tí a jọ ń bára wa lówùrọ̀ yìí. Yes.
Gbogbo ẹ̀yin ti Júdà, tí ẹ wọ ẹnu ilẹ̀kùn wọ̀nyí láti sin Olúwa.
Yes.
Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí.
Gbogbo ẹ̀yin tí ẹ wá sí orí òkè yìí lówùrọ̀ yìí láti sin Olúwa. Àwa tí a wọ ilé mímọ́ yìí wá láti béèrè ohun kan lọ́wọ́ Olúwa. Àwa tí a wá nítorí ìtúsílẹ̀. Àwa nítorí iṣẹ́ wa ò lọ dédé. Àwa nítorí ilé wa ò lọ dédé. Àwa nítorí àìsàn kan. Àbí àwa tiẹ̀ wá nítorí à ń lépa ìjọba Ọlọ́run. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lówùrọ̀ yìí. Yes.
Ọlọ́run Ísírẹ́lì wí.
Ọlọ́run Ísírẹ́lì wípé ẹ kọ́kọ́ tún ọ̀nà àti ìwà yín ṣe.
Tún ọ̀nà àti ìwà yín ṣe.
Amen. Ǹjẹ́ gbogbo àwọn tí a jọ wà níbí láàárọ̀ yìí, ṣé ìwà wa bá ti Ọlọ́run? Ṣé ìwà wa jọ ti ẹni tí a ti ẹ̀ gbọ́dọ̀ pè ní Kìrìsìtẹ́nì? Ṣé ìwà wa jọ ti ẹni tí a ti ẹ̀ gbọ́dọ̀ sọ pé lágbájá òun náà ti dé ṣọ́ọ̀ṣì? Ó sọ fún ẹgbẹ́ lóòótọ́ ẹ̀ ń wá, mo sì rí yín pé ẹ̀ wá. Ṣùgbọ́n kọ́kọ́ ní ká ẹ fẹ́ rí ohunkóhun gbà lọ́wọ́ mi, ẹ kọ́kọ́ tún ìwà yín ṣe. Bí a bá sì sọ nípa pé kí ènìyàn tún ìwà ẹ̀ Ìyẹn náà ni pé à á bẹ̀rẹ̀ láti inú ilé. Tún ìwà ẹ ṣe lọ́dọ̀ ọkọ rẹ. Tún ìwà rẹ ṣe lọ́dọ̀ aya rẹ. Ẹ má bínú pé gbogbo ìgbàlè ní máa mẹ́nu bà á pé ọkọ àti aya. Ẹ má bínú. Ìdí ni pé bí ilé ò bá dára, àwọn Yorùbá máa sọ pé bí ilé ò bá dára, wọ́n ní bí ìgbẹ́ ní ìgboro rí. Ìyẹn ni pé bí ìgbàgbọ́ ò bá sí nínú ilé wa, a ò lè sin Ọlọ́run nínú ìjọ. Kó jẹ́ pé ọ̀dọ́ ìgbà tá a bá rí wa ní ara wa ní ṣọ́ọ̀ṣì nìkan lè gbàgbọ́ dé, nígbà tí a bá ti délé, a tún ti gbé àpádà nǹkan mí wò. Ẹ kọ́kọ́ tún ìwà yín ṣe. Nígbà tá a bá kúrò nínú ilé, a bọ́ sí àyíká àti àgbègbè ilé tó yí wa ká, ká tún ìwà wa ṣe lọ́dọ̀ wọn. Ìgbà tẹ́lẹ̀ bá ti lè gbé Bíbélì ẹ̀ pé mò ń lọ sí ṣọ́ọ̀ṣì, káwọn èèyàn máa sọ pé wọ́n lè tó lọ kẹ̀kẹ́ kan lọ máa padà kó kúkú sí ìyàtọ̀. Àwọn táwọn bá ṣe pé a sọ jù wọ́n lọ. Ó ní sọ fún wọn, irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n bá wọlé, wọ́n bá fi àkókò wọn ṣòfò. Dúró lẹ́nu ọ̀nà tó kọ́kọ́ ṣàlàyé fún wọn. Ẹ tún ìwà yín ṣe, yẹ́sì.
Èmi ó sì jẹ́ kí ẹ̀yin máa gbé ibí yìí.
Nígbà náà lẹ fẹ́ wọlé wá, làyè fẹ́ gbà yín. Ọ̀pọ̀lọpọ̀ jókòó lórí àga lówùrọ̀ yìí, àyè ò gbà á. Orí òkè yìí fáyè gbà á pé ìjókòó wà, wọlé jókòó. Àwọn ìránṣẹ́ Ọlọ́run fáyè gbà á, ṣùgbọ́n Ọlọ́run ò ṣe kí ni? Kò fáyè gbà á. Ẹlòmíì wà ní ilé ìyá aláìsí mi lówùrọ̀ yìí nítorí kí ni? Ìwà rẹ̀ burú. Ìwà rẹ̀ burú ju ti aláìgbàgbọ́ ènìyàn lọ. Láàárín àwa Kìrìsìtẹ́nì náà lónìí, àárín àwọn tó ṣe kó ara wọn. Yes.
Ẹ má ṣe gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ èké.
Ẹ má ṣe gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ asán, ọ̀rọ̀ èké.
Wípé
Ara rẹ̀ ní wípé bí mo bá dẹ́ṣẹ̀ lónìí, mo bá ní Sunday, màá kúkú tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Wọ́n ní Ọlọ́run ẹ̀ àánú ṣògo lórí ìdájọ́, ìyẹn lẹ́lòmíì jókòó lórí ẹ̀ ló sì ṣe kí ni ló ń dẹ́ṣẹ̀ lọ́wọ́, Ọlọ́run á ṣàánú. Ó sàn kí irú ẹni bẹ́ẹ̀ má wọlé Olúwa. Ó sàn kí irú ẹni bẹ́ẹ̀ kúkú ti di ayé. Kó sì mọ̀ kó fẹ́ gba ìlówó lọ́wọ́ ayé. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ èké. Yes.
Wípé tẹ́ḿpìlì Olúwa, tẹ́ḿpìlì Olúwa,
Wípé tẹ́ḿpìlì Olúwa, tẹ́ḿpìlì Olúwa, tẹ́ḿpìlì Olúwa. Pé ilé Olúwa, ilé Olúwa, ilé Olúwa, bí mo bá ti débẹ̀, àti pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ilé Olúwa, bí mo bá ti débẹ̀, mo fi owó jíjà mi ṣe kí ni? Ó dópin láìsí ní àti Ọlọ́run irọ́. So ìyẹn náà ni pé ẹsẹ̀ girigiri nílé ìjọsìn, Ọlọ́run mọ àwọn tí í ṣe tiẹ̀. Bí a bá bẹ̀rẹ̀ láàárín pé èèyàn mélòó ló sì wọ́n wá, kò ní sọ́wọ́ lókè, ṣùgbọ́n àwọn tó sì wọ́n wá torí pé ìwà kò dára. Lórúkọ Jésù, èmi ò ní sì wọ́n wá. Ká má bàa sì wọ́n wá, a gbọ́dọ̀ tún ìwà wa ṣe. Ìyàwó ilé tọkọ ẹ̀ mẹ́jọ wá ní gbogbo ìgbà pé ìyàwó mi ti tún ló ti tún ṣe nǹkan báyìí. Ó sì pariwo níwájú ọmọ kọ́ ló ṣe fẹ́ rí ìgbà. Baálé ilé tó jẹ́ gbogbo ìgbà ìyàwó mẹ́jọ wá pé bàbá bàbá ilé wa ṣe ní ó ti tún ṣe báyìí, òun náà sì ni bàbá aládùúrà ẹ̀kọ́ kan ló ṣe fẹ́ lọ́wọ́. Kì í gbọ́, kì í gbà onígbàgbọ́. Yes.
Nítorí bí ẹ̀yin bá tún ọ̀nà àti ìwà yín ṣe,
Nígbà tí ẹ bá tún ọ̀nà àti ìwà yín ṣe,
tí ẹ̀yin bá sì ṣe ìdájọ́ òtítọ́,
tí ẹ bá ń ṣe ìdájọ́ òtítọ́, ẹni láàárín ẹnì kìíní sí ẹnì kejì,
ẹnì kíní sí ẹnì kejì, tí ẹ̀yin kò bá sì ṣe àlejò ní
tí ẹ ò bá ṣe àlejò níbi tí ẹ ò ṣe wọ́n ní jàmbá, tí ẹ ò ṣe wọ́n níṣẹ́, tí ẹ ò tẹ aláìní bàbá mọ́lẹ̀, yes.
aláìní bàbá àti tí ẹ̀yin kò sì ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀
Tí ẹ kò ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, yes.
níbí yìí, tí ẹ̀yin kò sì rìn tọ̀ Ọlọ́run mìíràn sí ìpalára yín. Nígbà náà ni èmi ó mú yín gbé ibí yìí.
Nígbà náà lẹ jẹ́ ọmọ tó lè nínú ilé Ọlọ́run. Nígbà náà la jẹ́ onígbàgbọ́ tó ṣe ìtẹ́wọ́gbà. Onígbàgbọ́ pé ẹ bá ṣe é fún un dáadáa, Ọlọ́run ò fàyè gbà fún ara ẹ̀ ló wáyè fún ara ẹ̀ nínú ìjọ. Onígbàgbọ́ kìíní tó ṣe fún mi, ẹbí mi bá ti gbẹ̀san, kò sí àyè irú wọn nínú ìjọ. Ọlọ́run ní fún lẹ́nu ọ̀nà. Ẹni tí nǹkan bẹ́ẹ̀ bá ti wà lóye kó ṣe kéde, wọ́n bá wọlé síbi. Oore ọ̀fẹ́ ló mú kébì àti ẹ̀yin náà wọlé ló ń wò pé ẹ̀ṣẹ̀ tí mo kúkú dá ẹ̀kọ́ kúkú sẹ́ni tó rí. Lóòótọ́ kò sẹ́ni tó rí ọ, ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ tí a ó ṣe kéde àgbẹ̀.
Kò sáyè ẹlòmíì ní ìjọba Ọlọ́run. Mo ń lọ pèsè àyè sílẹ̀, mo ń lọ pèsè àyè sílẹ̀, mo ń lọ pèsè àyè sílẹ̀. Ǹjẹ́ tèmi wà lọ ẹ̀? Ṣé tẹ̀yin náà wà lọ ẹ̀? Ẹni tí ò bá tó wẹ̀ ṣe kò sáyè ẹ̀. Yes.
Ní ilẹ̀ tí èmi ti fún àwọn bàbá yín láé àti láéláé.
Ẹ̀hẹ́n.
Sá wò ó, ẹ̀yin gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ èké tí kò ní èrè.
Yes. Ẹ̀yin gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ asán èyí tí kò ní èrè kan. Ọ̀yọ̀yọ̀yọ̀.
Kò wá ṣe pé ẹ̀yin jalè, Ẹ̀ ń pànìyàn.
Ẹ̀yin jalè. Ẹ̀gbọ́n, olè wọlé Ọlọ́run wa. Olè mélòó ló wà láàrin wa lóòrùn yìí? Kò sọ̀rọ̀, kò sólè, kò sólè. Láti ìpàdé àti kó 2023, mo ń ṣe ìdá mẹ́wàá mi dáadáa, ẹni kó bọ́ sókè bí ò bá sólè. Olè wà. Bó bá jẹ́ pé owó nìkan ni wọ́n fi ń ṣe ìdá mẹ́wàá, ó lè ló sì jẹ́. Lóòótọ́ òun ṣí owó yẹn pé iye tó jẹ lérè lábẹ́ ọ̀sẹ̀, òun náà ló ń dá, ṣùgbọ́n tí ẹran ọ̀sẹ̀ ẹ̀dà, ti ilé ẹ̀dà, ìdámẹ́wàá ohun jíjẹ àti mímu tí Bíbélì sọ ló dà. Bí a bá fẹ́ túmọ̀ ọ̀rọ̀ yẹn dáadáa, òun tó ló ń sọ níbẹ̀ ní kékeré àwọn èèyàn bẹ́ẹ̀ ṣàlàyé fún wọn, wọ́n ṣàtúnṣe kan tó wọlé ìlú. Kájẹ́ ẹ̀kọ́ wá padà sí bí olè pé ìyá alágbájá fi 1,000 síbi àwọn ẹni tó mú un. Yes.
Ẹ̀ ń ṣe panṣágà.
Ẹ̀ ń ṣe panṣágà. Mo sọ nípa panṣágà yẹn lọ́jọ́ Sunday wípé kì í ṣe tí a bá sọ nípa panṣágà nínú Bíbélì, kì í ṣe panṣágà pé láàrin ọkùnrin sóbìnrin nìkan ní Bíbélì pé ní panṣágà. Ẹni tó ti lọ́kọ àti ẹni tó ti níyàwó kan tó lọ máa pàdé lọ́nà míì lọ́tọ̀, àwọn èèyàn panṣágà. Panṣágà tó wà nínú ẹ̀sìn. Orúkọ Jésù nìkan kò ká ojú ìṣòro ẹlòmíì. Àdúrà nìkan kò rán ìṣòro ẹlòmíì mọ́ lónìí. Aládàlú ìgbàgbọ́. Ó sọ fún wa nínú ìwé ìfẹ́ Ọlọ́run mọ iṣẹ́ olúkúlùkù wa. Ṣùgbọ́n ó wà ní ìmọ̀ ní bí a bá fẹ́ gbóná, ká kúkú gbóná. Bí a bá fẹ́ tutù, ká tutù. Torí pé gbogbo kò gbóná kò tutù, àwọn òkú ọmọdé àti ìjọ. Ṣáà lẹ́kọ̀ọ́ ẹ̀mí àti ẹ̀yìn náà jáde. Ẹ̀ ń ṣe panṣágà. Yes.
Ẹ̀ ń búra èké.
Ẹ̀ ń búra èké. Ọlọ́run gbọ́. Bó bá jẹ́ mi mọ̀ ṣe, ó rí báyìí báyìí, ó jẹ́ mọ̀ fóun náà ló ń ṣe. Lẹ́yìn tó sọ bẹ́ẹ̀ táwa máa sọ nígbà yẹn, Ọlọ́run dáríjì, Ọlọ́run dáríjì, tí Ọlọ́run dáríjì. Sọ́lọ́run dáríjì. Yes.
Ẹ̀ ń sun tùràrí fún Báálì.
Ẹ̀ ń sun tùràrí, ẹ̀ ń bọ òrìṣà.
Ẹ sì ń rìn tọ̀ ọlọ́run mìíràn.
Ẹ̀ ń rìn tọ̀ àwọn ọlọ́run àjòjì lọ.
Ẹ̀yin sì wá.
Kìrìsìtẹ́nì tó ní Bíbélì tó ní òrùka. Kìrìsìtẹ́nì tó ní Bíbélì tó ní ìgbàdí. Kìrìsìtẹ́nì tó ní Bíbélì ní ohun tó fi ń rọrí. Ó ní èyí tó wà lẹ́nu ọ̀nà ilé ẹ̀. Ó ní èyí tó wà lábẹ́ ibùsùn ẹ̀. Ó ní èyí tó wà létí aṣọ ẹ̀ tó gbé káàkiri. Ó ní èyí tó gbọ́dọ̀ mú láàárọ̀ kó tó jáde. Ó ní èyí tó gbọ́dọ̀ fi kún ọwọ́, tó gbọ́dọ̀ fi kún ẹsẹ̀ kó tó jáde láàárọ̀. Kò sí àyè wọn nílé Ọlọ́run. Wọ́n wà nínú ìjọ lóòótọ́, ṣùgbọ́n kò sí àyè wọn níwájú Ọlọ́run. Wọ́n ní ipò tó dáa ní ṣọ́ọ̀ṣì lóòótọ́, ṣùgbọ́n wọn ò rí àyè kankan níwájú Ọlọ́run. Gbogbo ènìyàn bá lè máa tẹ nípa fún ọpẹ́ bàbá sà màmá mọ̀, ṣùgbọ́n wọn ò rí àyè kankan níwájú Ọlọ́run. Yes.
Ẹ̀yin sì wá.
Ẹ wá.
Ẹ sì dúró níwájú mi.
Ẹ sì tún ṣe gbogbo ìyẹn náà tán, ẹ tún wá wá, ẹ wá dúró níwájú mi.
Tí a fi orúkọ mi pè.
Nínú ilé náà pé orúkọ tèmi mọ́ lára, Ọlọ́run ló sọ̀rọ̀ níbẹ̀.
Ẹ̀yin sì
Àwọn òkè àtọ̀wá láàárọ̀ ìtí a ní agbé ìṣòro wa tọ̀. Ọlọ́run náà tọ̀ wá láàárọ̀ ìtí a ní abẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ó ní ó bá ọmọ ẹ̀yà lánàá, ó sì tún láyà, ó wá lónìí ó dúró níwájú. Ó jalè lánàá, ó lónìí ó tún wá, ó tún wá dúró níwájú mi. Ó ṣe jìbìtì lánàá, ó parọ́ lánàá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó tún wá dúró níwájú mi. Ó ti tẹríba fún òrìṣà láàárọ̀ yìí, ó tún wá wá dúró níwájú mi. Yes.
Ẹ̀yin sì wí pé, gbà wá Láti ṣe gbogbo ìríra wọ̀nyí.
Ẹ wí pé, gbà wá. Ẹ jẹ́ ká wò. Ọlọ́run tó gba ẹnikẹ́ni láàárọ̀ yìí, àfi kó wẹ ara ẹ̀ mọ́ fún gbogbo tí a ń kà yìí. Kó tó di ká rí ọ̀nà lọ, àfi ká bọ́.
Kó tó di pé a dé ìjọba ọ̀run, àfi ká fi gbogbo nǹkan yìí sílẹ̀. Yes.
Ilé yìí tí a fi orúkọ mi.
Ilé tí a ń pe orúkọ tèmi mọ́lá.
Ó ha di olè ní ojú yín?
Ó lè irú ilé ẹjọ́ lè ṣe bí wọ́n bá mú ọ̀daràn kan sílé ẹjọ́ tí wọ́n ń ṣe ẹjọ́, tí wọ́n ń dá ẹjọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bóyá olè ló jà tí wọ́n fi mú ẹni tó tún jalè bíi tiẹ̀ náà, òun náà lè lọ jókòó sí ilé ẹjọ́ kó mo máa ṣe dá ẹni yẹn lẹ́jọ́. Níwọ̀n bá àgbà tí àṣírí ẹ̀ kò tí ì tú, wọn ò lè mú un. A kò mọ́ra, a lọ, a dẹ̀ tún padà lálàáfíà. Ṣùgbọ́n ní ilé Ọlọ́run, ní kété tí o ti gbẹ́sẹ̀ wọ ẹnu ọ̀nà lọ́nà, o ti rí pé láńgbájá, ìwà báyìí ló wà lọ́wọ́ ẹ̀. Ó ní ilé tí à ń pe orúkọ mi mọ́. Yẹn ní pé ó yẹ kẹ́rù ilé yẹn bà wá. Ẹlòmíà lọ jalè, láti wá ní dáwọ́ dáwọ́ mẹ́ bó ti parí, irọ́ ló wà. Èyí tó tún dáná yẹn gan náà, wàhálà yẹn tún jẹ́ torí pé ìdákùdá ló jẹ́ níwájú Ọlọ́run. Yes.
Sá wò ó.
Ṣáà wò ó.
Èmi tìkára mi ti rí i, ní Olúwa wí.
Yes.
Ẹ lọ, ẹ sì lọ nísinsìnyí sí ibùjókòó mi tó wà ní Ṣílò, ní ibi tí èmi ti fi orúkọ mi sí, ní àtètèkọ́ṣe, kí ẹ sì rí ohun tí èmi ṣe sí i nítorí ìwà búburú ènìyàn.
Ẹ lọ nísinsìnyí. Yes. Ẹ lọ wo tí mo ṣe sí Ṣílò kẹ́kọ̀ọ́ kó lè bá yín nítorí ìwà búburú wọn. Bóyá bí ẹ bá rí yẹn, ó ṣeé ṣe kí ẹ má kó ẹ̀ṣẹ̀ wá sínú ilé yẹn mọ́. Irọ́ pípa lónìí, inú ilé Ọlọ́run lọ́wọ́ sí. Àárín ẹni tó pe ara ẹ̀ lọ́mọ Ọlọ́run tí wọ́n á mú nǹkan fún pé bá ń sọ dáadáa kó bá ń dà sínú oúnjẹ fún. Bá ń sọ dáadáa kó bá ń mú aṣọ ẹ̀ wá. Bá ń sọ kó bá ń mú bàtà ẹ̀ wá. Òun náà sì jẹ, ó sì ní Bíbélì lọ́tọ́ gbé káàkiri. Ó tún wá lè jẹ́ ẹni tó ní àyè níwájú nínú ìjọ. So Ọlọ́run sọ fún aláàrẹ pé bí a bá ń ṣe jáwọ́ wípé aṣọ Ọlọ́run náà ó ti fọ́jú. Kò fọ́jú, ń rí wa. Ó ní kán lọ sí Ṣílò. Òun ìdí ìfẹ́ pa wọ́n lóde kán lọ kọ́kọ́ níbẹ̀. Yes.
Ǹjẹ́ nísinsìnyí, nítorí ẹ̀yin ti ṣe gbogbo iṣẹ́ wọ̀nyí, ní Olúwa wí,
Torí ẹ ti ṣe gbogbo nǹkan wọ̀nyí, ní Olúwa wí.
Tí èmi sì bá yín sọ̀rọ̀, tí èmi sì ń dìde ní kùtùkùtù, tí mo sì ń sọ, ṣùgbọ́n ẹ̀yin kò gbọ́, tí èmi sì ń pè yín, ṣùgbọ́n ẹ̀yin kò dáhùn.
Tí ẹ ò gbọ́.
Nítorí náà ni èmi ó ṣe sí ilé yìí
Màá wá ṣe sí ẹ̀yin náà. Yes.
tí a pè ní orúkọ mi, tí a gbẹ́kẹ̀lé, tí a sí àti sí ibi tí èmi ti fi fún yín.
Hallelujah. Ohun tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run kò kọ̀ bí ẹ̀ṣẹ̀ bá pọ̀ nínú ìjọba, Ọlọ́run kò kọ̀ láti pa ìjọ yẹn rẹ́. Ẹ̀sọ́ ìpè irọ́ ni. Ṣílò tí à ń sọ yìí, ó jẹ́ ìlú olórúkọ nínú Bíbélì. Ó jẹ́ ibi tí Ọlọ́run ti ṣe oríṣiríṣi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu táwa náà sì fi ń kọ níbí, àbí bẹ́ẹ̀ kọ́? Ní Ṣílò ló ti ṣe kíni? Ló ti bá Hánà pàdé. A ní àwọn kan rí ọ̀ nígbà ní ayé wọn yìí. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So Ṣílò kì í ṣe ìlú kékeré. Ṣùgbọ́n nítorí pé ó wá yá àwọn ẹlẹ́ṣẹ̀ ló wá kún ibẹ̀, Ọlọ́run ṣe kíni? Ọmọ òkúrò. Ọmọ òkúrò. Olófin sọ fún ìjọ kan nínú ìfihàn yẹn. Ó ní mo mọ iṣẹ́ rẹ bí ìwọ ti gba ọlọ́jà obìnrin láti máa kọ́ àwọn ènìyàn lẹ́kọ̀ọ́ kéé. Bàbá àti màmá tó jókòó, irú èèyàn wo ni wọ́n nínú ìjọ? Àti rí ọlọ́ọ̀tọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́. A rí pé wọn náà ní Bíbélì lọ́wọ́. A rí pé wọn náà máa àdúrà gbà. A lè rí pé wọn náà máa orí kan. Ṣùgbọ́n ǹjẹ́ àyè wà níwájú Ọlọ́run? Ṣé àyè wa wà níwájú Ọlọ́run àbí nínú ìjọ? Ẹlòmíì ò tiẹ̀ ti ní àyè tiẹ̀ pápánẹ́ẹ̀tì nínú ìjọ. Ẹ lè ní kẹ́lòmíì ìdè kó jókòó síbẹ̀ torí wọ́n ti mọ̀ pé òun ló máa ń jókòó síbẹ̀ fún ara ẹ̀. Ǹjẹ́ àyè wà níwájú Ọlọ́run? Mo gbàdúrà lórúkọ Jésù. Agbára tí àwọn náà fi ní ipa àti ìpín ní ibùdó tí Ọlọ́run lọ pèsè yẹn lórúkọ Jésù, ẹ̀mí máa yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ jẹ́ ká sáré lọ sínú ìwé Jeremáyà náà bákan náà nítorí àsìkò. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní Jeremáyà 44. Ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 15. 44:15.
Nígbà náà ni gbogbo àwọn ọkùnrin tí wọ́n mọ̀ dájú pé
Yes. Àwọn wọ̀nyí, ẹ jẹ́ ká wo bí tí Ọlọ́run ti ń ṣèkìlọ̀ fún wọn.
Tọ́lọ́ ti ṣe kìlọ̀ kò fún wọn. Ẹ kọ òrìṣà sílẹ̀, ẹ kọ iṣẹ́ búburú gbogbo yín sílẹ̀. Ṣùgbọ́n wọ́n tún ṣe kí ni wọ́n tún tẹ̀síwájú. Ọlọ́run tún padà tọ̀ Jeremáyà yẹn lọ, wọ́n bó ló yà kó sọ fún ọ. Gbogbo òrìṣà wọn jẹ́ ká kọ̀ ọ́ sílẹ̀, ká padà wá. Ọlọ́run ṣe tán láti gbà wọ́n ní àsìkò náà, bó ṣe ṣe tán láti gba ẹ̀mí àtẹ̀yìn náà láàárọ̀ nígbà tí a bá kọ iṣẹ́ búburú wa sílẹ̀. Jeremáyà wá lọ jẹ́ iṣẹ́ yẹn fún ọ pé Ọlọ́run ní kí ẹ padà. Ó ní kẹ́ yí padà sí òun tí òun mú yín jáde ní ilẹ̀ Íjíbítì. Kẹ́ bá lè jèrè, kẹ́ lè jogún ilẹ̀ ìní tó ti ṣe ìlérí fún àwọn bàbá yín. Wọ́n tún dá a lóhùn, yes, àwọn ọkùnrin.
Àwọn aya wọn ti sun tùràrí fún mìíràn, àti gbogbo àwọn obìnrin tí ó dúró níbẹ̀ ní àpéjọ ńlá, àti gbogbo àwọn ènìyàn tí ń gbé ilẹ̀ Íjíbítì, àní ní Pátírósì, dá Jeremáyà lóhùn wípé, ọ̀rọ̀ tí ìwọ sọ fún wa ní orúkọ Olúwa, àwa kì yóò fetí sí tirẹ̀.
Àwa kì yóò fetí sí.
Ṣùgbọ́n dájúdájú, àwa ó ṣe ohunkóhun tí ó jáde láti ẹnu wa wá láti sun tùràrí fún ayaba ọ̀run.
Láti sun tùràrí fún ayaba ọ̀run, òrìṣà ó ti dà bẹ́ẹ̀. Zero wọ́n ní bí abala ló oníwàásù, ọmọ ẹgbẹ́ kò lè ṣe kí kò lè ṣe aláìṣègbè. Torí náà, bí ó bá jẹ́ olè tí wọ́n náà ń pa á mára, bóyá o tiẹ̀ jẹ́ni tó tètè máa ń dé ṣọ́ọ̀ṣì déédéé, mọ̀ wípé àwòrán lásán ló jẹ́ níbẹ̀. Bí o jẹ́ onípanṣágà alágbèrè tó jẹ́ pé ìwọ máa ṣe débi pé kò tiẹ̀ sẹ́ni tó fura sí ẹ rí, tó sì tí wọn náà jẹ́ ìkan lára Kìrìsìtẹ́nì, bóyá o tiẹ̀ jẹ́ kan lára òṣìṣẹ́ àbó jẹ́ kan lára ẹ̀jọ́ lóòótọ́, mọ̀ yí tó ṣe déédéé, àwòrán lásán ló jẹ́ níbẹ̀. Lórúkọ Jésù, mo gbàdúrà agbára tí ń sìn tí sì ń gba èrè tó tọ́ tó yẹ lọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù, ẹ̀mí máa yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Bíbélì wípé ẹ lọ sí ìkóríta kí ẹ béèrè fún ojú ọ̀nà ìgbàanì. Yẹn ni pé ojú ọ̀nà tí a ń rìn tí a fi ń dé ìjọba ọ̀run. Kì í ṣe ojú ọ̀nà tí a ń rìn tí pásítọ̀ fi ń mọ̀ wá pé lágbájá dúró déédéé. Kì í ṣe ojú ọ̀nà tí a ń rìn tí wọ́n fi ń mọ̀ wá pé òní ṣe dáadáa ni. Ṣùgbọ́n ojú ọ̀nà tí a ń rìn tí Jésù fi ń sọ pé a lóòrùn tó ṣe ìwọ̀nba tí ò lè ṣe. Mo gbàdúrà lórúkọ Jésù, ojú ọ̀nà náà ẹ̀mí máa tọ́ka wa síbẹ̀ lórí. Ẹ jẹ́ gbàdúrà ká sọ fún Ọlọ́run. Olúwa, mo ti dé lówùrọ̀ yìí, kí ló wà lọ́wọ́ mi tí kò ní jẹ́ kí o gbà mí? Ó ní ẹ sì ṣe gbogbo eléyìí tán, ẹ tún wá, ẹ sọ pé Olúwa gbà mí. So Olúwa kò lè gbà wọ́n. Olúwa, kí ló wà lọ́wọ́ tèmi náà lówùrọ̀ yìí tí kò ní jẹ́ kó o gbà mí? Kí ló wà lọ́wọ́ mi tó lè jẹ́ kó o da àdúrà mi sí mi láyà? Olúwa, jọ̀ọ́ fàánú gbà wọ́n kúrò lọ́wọ́ mi, Olúwa já gbàdúrà. Ayérayé, kí ló wà lọ́wọ́ mi tí kò bá ìfẹ́ rẹ mu tó lè jẹ́ kó da àdúrà mi sí mi láyà lówùrọ̀ yìí? Olúwa, gbà á kúrò lọ́wọ́ mi. Ẹ̀mí ló gbà á kúrò lọ́wọ́ mi.
Jésù Olúwa wa, orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run ṣe ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa, a dúpẹ́ nínú ọ̀rọ̀ tó rán sí wa láàárọ̀, ó ṣe gba ìyìn ọpẹ́ wa, ó ṣe gba ọpẹ́ àti ìyìn wa. Ọ̀rọ̀ náà ti jáde lórúkọ Jésù, kó tún ayé wa ṣe. Ọ̀rọ̀ náà ti jáde, kó fún wa ní ìgbàlà. Ọ̀rọ̀ náà ti jáde lórúkọ Jésù, ní ọjọ́ ìkẹyìn, a ní jẹ̀bi ọ̀rọ̀. Lórúkọ Jésù, a ní jẹ̀bi ọ̀rọ̀. Mo gbàdúrà ní ọjọ́ ìkẹyìn, ohun mímọ́ rí nínú ọ̀rọ̀ lórúkọ Jésù kò ní fọ̀ sí ẹnu lọ. Ìránṣẹ́ tó ti lò fún wa, Ọlọ́run kò tún yín kí. Nínú ọ̀rọ̀ náà tẹ́ ti sọ fún wa lórúkọ Jésù, ẹ̀ ní jẹ̀bi ọ̀rọ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo gbàdúrà gbogbo ọkàn gbogbo tó wá fún ìṣòro, fún wàhálà, fún ìdààmú, fún àìní kan ní àárọ̀ lórúkọ Jésù, ẹ bá àánú Ọlọ́run kó bá yín pàdé. Lórúkọ Jésù, ojú rere Ọlọ́run kó ṣíjú fún yín, kó mọ́lẹ̀ sí ìṣòro yín, kó mọ́lẹ̀ sí àìní yín. Ọlọ́run kó bá ayé yín pàdé, kí ìyanu kó ṣẹlẹ̀, ògo Ọlọ́run kó fara hàn, Ọlọ́run kó jẹ́rìí ara rẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo gbàdúrà gbogbo ẹ̀yin aláìsàn gbogbo nínú ìgbọ̀ngàn yín lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Lórúkọ Jésù, ó yá, ẹ gba ìtúsílẹ̀. Nínú ìdèkìdè tó wù kó wà lórúkọ Jésù, ó yá, gba ìtúsílẹ̀. Ìdè ayé nínú ayé, ó yá, kó já dànù. Ọwọ́ ayé nínú ayé rẹ̀, ó yá, kó tì wọ́n jáde. Ọlọ́run jẹ́rìí ara rẹ̀.
Ìlọ́wọ́ agbára. À ń tẹ̀síwájú, gbogbo agbára tí kò ní jẹ́ kí a tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run tẹ́rí wọn bá. Ẹ̀mí mímọ́ ọ̀yà tẹ́rí wọn bá. Máa jọba lọ, máa jọba lọ, máa jọba lọ. Ògo ní Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa.